Kíra wa, ká kíra wa ọmọ Yorùbá, ẹ jẹ́ a bára wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ká bára wa jó, àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ọmọ aráyé sọ, wọ́n sọ, wọ́n sọ kiri. Àwọn pẹ̀gànpẹ̀gàn ṣẹnu bọ̀ ni wọ́n sọ kiri. Wọ́n lọ́jọ́ ní Yorùbá, wọ́n lálẹ́ ní Yorùbá. Ká ìfẹ́nu yín wọ̀nà. Yorùbá pa, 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 Yorùbá dé, dé, dé. Yorùbá wọlé ọ̀tá lulẹ̀ ó di wó, wó. Yorùbá bojú ọ̀tá gbolẹ̀ ó di kúrúkúrú. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó gbà gbẹ̀rẹ́. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ta ni ń sọ pọ̀lẹ́ ni wá? Kó wá wo bí ilé ti ń jóná bí pápá. Kó wá wo bí mọ́tò ti ń jóná bí pápá. Kó wá wo bí ènìyàn ti ń yọ̀rọ̀dọ̀ bí àgbàrá. Ẹ̀wẹ́ tiẹ̀.
Kó takuru.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Kó yan rodo.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Kó takuru.
Ẹ tún bá mi wẹ́ tiẹ̀.
Kó yan rodo. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó gbà gbẹ̀rẹ́. Àwa náà kọ́, Olódùmarè lólùgbèjà o. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Orí wa ló lé, ó lé, ó lé ju tiwọn lọ o. Ẹ̀dá wa máa ló mú wọn o, àwa ti jàjàyè. Ẹ̀jẹ̀ ọ̀tá làwa tẹ̀ mọ́lẹ̀ o, tá fi ṣètùtù. Àlá tó ní lọ, òkè la ó máa wà o. Òkè la ó máa wà o, látòní lọ.
Òkè la ó máa wà o.
Títí ayé o.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Ẹ bẹ̀rẹ̀ ijó yá.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la
Ilé ayé, ìrìn sókè, ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣù òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Pékélé pékélé lóní gbọ́dọ̀ ránṣọ fùrọ̀dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dán ìgbàgbé. Ó tó gẹ́. Ẹjẹ́ tètè tọ́ kó má bàa dẹran nídìí láàrin lọ́kọ-láya. Ó burú jáì pé ọkọ lùyàwó ẹ̀ bẹ́ẹ̀ ń lu bàrà tàbí kíyàwó fọmọ ó dó tàbí ìkòkò ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tọ́nà ọba mi lò láti kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí yóò fòpin sí rògbòdìyẹ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ gbàgbé arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínàṣì tó gbẹ́mìí mì látàrí ìjàgùdù? Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti faṣọ péńpé roko ọba látàrí èṣù tapo sí láàrin àwọn méjèèjì. Enough is enough. Gbogbo ẹ̀yin tọkọtaya nídìílé aláyọ̀ àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ fẹ́yàwó, ẹ tètè máa béèrè fún copy tiyín ní amazon.com for free shipping àti Indigo Chapter Bookstore lórílẹ̀‐èdè Canada. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widow.
widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Bó sì jẹ́ bulkbookstore.com bí ẹ bá fẹ́ rà á lọ́pọ̀ yanturu. Bí ẹ bá ṣe rà á lọ́pọ̀ sí, lẹ́dínwó yóò ṣe wà lórí iye tẹ́ ẹ bá rà. Enough is enough on domestic violence látọwọ́ Reverend Mrs Margaret Ọ̀làwáyé. Ẹ máa rà á o.
Yóò ẹ ṣe, ẹkú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olórí ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé níbikíbi tí ẹ ti wò mí. Kí má gbàgbé padà Christmas cap mi, ó di December 31st kí n tó ka kúrò. Bá a ṣe máa lò náà nìyẹn. Yeah, that is it. Great. Mo kí gbogbo ẹ̀yin olórí ọmọ Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn odi. Kí ló ṣẹlẹ̀ yìí tèmi ní Facebook? Kí ló dé? Ẹ̀ wá ni? Ṣé ẹ wá ní abẹ́fẹ́ kí n parọ́, kí n gbé topic tí ò ṣe fún yín? Ọ̀rọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, gbogbo yìí ti mọ̀. Ó yá, wá wá zoom zoom, ó ti dé gẹ̀gẹ́ngẹ́dẹ́ndẹ́dẹ́ gẹ̀gẹ́ngẹ́. Ó ń dádé o, ó ń dádé owó, ìnàmọba ló ń dádé dídìdídìdídìdí, ìnàmọba ló dádé, ó ń dádé o, ó dádé owó, ìnàmọba ló dádé. Kọ́kọ́ sí ìwọ tó ń wò mí, tó jọ ojúlówó ọmọ Yorùbá, òríjínà ọmọ Yorùbá tòótọ́, sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ níbi tó ti ń wò mí lọ́wọ́lọ́wọ́, sọ fún pé ó kú oríire rédíò ọmọ Yorùbá. Sọ fún tí ò bá séèyàn kankan lẹ́gbẹ̀ẹ́, sọ fúnra ẹ̀ pé ọmọ Lúkà kú oríire rédíò Yorùbá. Kọ́kọ́ sọ. Mo ń bọ̀, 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 mi ì tí ì dé, ẹ jẹ́ kí n dé náà, mi ì tí ì dé.
Ajíṣebí Yorùbá làárí, ìran Yorùbá ò ní í ṣe bí baba ẹnikẹ́ni. Yorùbá Nation Transistor Radio, àkọ́kọ́ ọrú rẹ̀ nílẹ̀ adúláwọ̀. Bó ṣe wúlò fún ara ilé ló tún wúlò fún àwọn tó wà lóko. Kódà àwọn aráàlú òyìnbó náà gbẹ́yìn, kétékété ni wọ́n ń gbọ́ wa káàkiri ayé. Ẹlẹ́ran ń gbọ́ Yorùbá Nation Radio láàrin ọjà, onímárúwá àti onítẹ̀gísí kò gbẹ́yìn. Oníbejì ní frequency wa lórí shortwave, 17735 kilohertz àti 11795 kilohertz. Rédíò alágbèékiri, ìyẹn transistor radio tó jẹ́ ti Yorùbá Nation ní kíẹ́rà láti gbọ́ Yorùbá Nation Radio Station kétékété. Ẹ tún lè download Yorùbá Nation Radio TV app lórí Play Store láti máa gbọ́ wa lórí fóònù yín tàbí kọ̀ǹpútà. Yorùbá Nation Transistor Radio ní FM, SW, AM. Ó tún ní Bluetooth, torchlight. Kódà ẹ tún lè ṣáàjì fóònù yín lórí Yorùbá Nation Transistor Radio. Yorùbá Nation Transistor Radio ń lo solar, bátìrì àti iná mọ̀nàmọ́ná. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, www.yorubanationradiotv.com tàbí info@yorubanationradiotv.com, WhatsApp +447 3006 40535. Èyí kò ṣẹlẹ̀ rí kí iléeṣẹ́ rédíò kan tún ní rédíò àdáni fún ara wọn. Ìran Yorùbá ní àkọ́kọ́ ọrú rẹ̀, ìran Yorùbá ló kájú ẹ̀. Yorùbá Nation Radio TV, ohùn àlàáfíà.
Mo ti gbá tèmi o, mo kíra mi kú oríire o, mo gbá tèmi, mo gbá tèmi o, yára gbá tiẹ̀ o, ó dọwọ́ mi o. Ẹ wo, tuntun ni wọn ò tí ì já. Ẹ wo, fúnra mi ni máa já níṣojú yín sí. This is Yorùbá Nation Radio. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ rédíò tẹ̀ ń wò yìí, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Tí ìran Yorùbá bá sọ fún yín pé ìyà ń jẹ ọmọ Yorùbá, pé a dẹ̀ gbọ́dọ̀ wá ojútùú sí ìyà tó ń jẹ wá, lára àwọn ìyà tó ń jẹ wá òun lẹ rí wọ̀nyí o. Òun lọ́lọ́run ti bá wa ń wá, Ọlọ́run wá ojútùú ara ẹ̀ rèé. Yorùbá ni mí, orin ọ̀rẹ́ mi Awíkóńkó mo fẹ́ kọ yìí o. Ó ní ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá náà bí mi, mo lè fọwọ́ sọ̀yà pé ọmọ Yorùbá ni mí níwọ̀ oòrùn Nàìjíríà. Mo lè fọwọ́ sọ̀yà o, mo lè fọwọ́ sọ̀yà pé ọmọ Yorùbá ni mí. Ọkàn mi balẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, kí ló dé? Ìwọ̀nba ẹ̀yin tẹ́ ẹ dé, kí ló dé tẹ́ pín? Ẹ pín, ẹ fi ọ̀rọ̀ Christmas ilẹ̀, ọdún ti ṣe ra ẹ̀. Ẹ fún wa ní nǹkan ọdún. Èmi ti lọ ra pọ̀nmọ́, mo ti ra pọ̀nmọ́ dà sínú ilé. Ìyanu lọ́lọ́run, a ti pa pọ̀nmọ́, a máa pa pọ̀nmọ́ jẹ lórí àníkẹ́mi ṣáà ti wà. Bó dájú ní tẹ́mi bá ti wà, ìrètí ń bẹ. Nígbà tí mo tiẹ̀ ti rí transistor radio mi, Ọkàn mi balẹ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. Ọjọ́ ọdún màá yá gbé síbi etí mi báyìí, mo ń gbọ́ program Yorùbá Nation lọ. Bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ jẹ́ ọyọ́ ọmọ Yorùbá, mo bọ̀, mi ò tí ì díẹ̀ tó gba ilé sí. Ó lè jù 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 jù.
Ojú wẹ̀yìn afẹ́fẹ́.
Ẹ wo, ẹ sì jẹ́ kí n fi mọ sí bẹ́ẹ̀. Tí bá ti parí gbogbo ètò ìròjẹ tó lọ, màá wá gbé gbogbo ẹ̀, wá gbé wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ sáré ṣe àlàyé kékeré fún yín kí n tó wá bọ́ sórí ọ̀rọ̀ rédíò yẹn, kí n tó wá bẹ̀ sí ní já. Ìṣojú yín ni mo ṣe máa já lénìí, ìṣojú yín ni mo ṣe máa ṣe gbogbo àlàyé tó bá wà lórí ẹ̀ pátá, àti bẹ́ẹ̀ ṣe máa rí ti yín gbà. Ojú yín ni mo ṣe máa rí ṣe gbogbo ẹ̀. But ẹ jẹ́ kí n sọ àwọn àlàyé fún yín ṣókí nípa rédíò Yorùbá Nation rédíò yìí. Ní ọdún 1970, kó tó di 1970, as far as 1958 sí 1959, bàbá Awólọ́wọ̀ gbé rédíò àkọ́kọ́ wá sí ilẹ̀ Yorùbá, rédíò àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ Áfíríkà, the first radio station in the whole Africa. Bá a ṣe ní tẹlifíṣàn àkọ́kọ́, bẹ́ẹ̀ náà la ní rédíò àkọ́kọ́. Rédíò wa àkọ́kọ́ ìgbà yẹn, federal government ló gbẹ́sẹ̀ lé, àwọn ni wọ́n gbà á. Òun ni wọ́n ń pè ní Rédíò Nàìjíríà lẹ́nu. Àwa ṣèwádìí wa débẹ̀ ni. Bá a ṣe ní rédíò àkọ́kọ́, bẹ́ẹ̀ náà ní ìran ọmọ Yorùbá la ní tẹlifíṣàn àkọ́kọ́. Nígbà yẹn, wọ́n pè ní Western Nigerian Television Authority, Western Nigerian Television and Broadcasting Commission. Tẹlifíṣàn yẹn ní ìjọba àpapọ̀ gbà. Ọmọ Yorùbá ló gbẹ́sẹ̀ lé tó gbà fún ìjọba àpapọ̀. Òun ló di NTA náà, yí orúkọ ẹ̀ padà sí Nigerian Television Authority lẹ́nu. Kí ni mo mú bọ̀? Nígbà tó wá di ọdún 1970, 79, àwọn ọmọ Yorùbá tí wọ́n pò bìrìkòtò, wọ́n tún wá ṣe rédíò kan tó ń pè ní AM radio. Wọ́n AM yẹn is, I think, is amplitude modifier or whatever. Ẹ má jẹ́ dáhùn mi jẹ. Amplitude modifier wọ́n ṣe pé káwọn èèyàn lè máa gbọ́. AM yẹn náà dàbí, is equivalent to medium wave, MW. Ó fẹ́ dàbí medium wave ni wọ́n ṣe jáde, à ń gbọ́. Nàìjíríà náà ló gbẹ́sẹ̀ lé tí wọ́n bá gbogbo ẹ̀jẹ̀ tí a fi rí lò, tí ò fi wúlò fọmọ Yorùbá dọ̀la. Ẹ wá jẹ́ sọ àwọn àṣírí fún yín dẹ̀ bá mọ ìwúlò rédíò. Rédíò jẹ́ ibi tí èèyàn ti ń gbọ́ àwọn nǹkan àṣàyàn bíi ìròyìn in tó ń ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, àtèyí tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àtèyí tó ṣeé ṣe kó tún ṣẹlẹ̀ lọ́la. Ìtí rédíò wà fún nìyẹn. Ayé ìsìn ni wọ́n dojú gbogbo ẹ̀rú tí wọ́n sọ rédíò dá nǹkan míì. Ní ìgbà táwọn bàbá wa, àwọn aṣíwájú wa tí wọ́n mọ̀ nípa tó ń pè ní rédíò, tí àwọn di tó ń pè ní iṣẹ́ rédíò mú, ìgbà yẹn làwa mọ̀ tó ń pè ní rédíò, a mọ̀ kókó ẹ̀, a mọ̀ pàtàkì ẹ̀. Àwa dẹ̀ fẹ́ kẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n, a fẹ́ kẹ́ ẹ mọ rírì tó ń pè ní rédíò yìí, pé rédíò ìyí tó wúlò fún gbogbo wa ni. Dóò ayé ti wà digital, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò fẹ́ gbé rédíò dání mọ́. Wọ́n believe láti lọ sórí afẹ́fẹ́. Kò sí tó burú. Gbogbo ẹ̀ làwọn ọmọ Yorùbá ṣiṣẹ́ lé lórí. Àwọn akíkanjú ọmọ Yorùbá kan ni wọ́n jókòó tí wọ́n sọ pé rédíò tá à ní nílẹ̀ Yorùbá, ó kù díẹ̀ káàtó. Àwọn ọmọ Ìgbò, wọ́n ní rédíò. Tẹ́ ẹ̀ bá mọ̀, Rédíò Biafra wà, wọ́n dẹ̀ ń broadcast ńbẹ̀, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ńbẹ̀ táwọn ọmọ Ìgbò tí wọ́n ń gbọ́. Anything tó bá fẹ́ kó ṣẹlẹ̀, tó bá fẹ́ kí anybody má jáde, tó bá fẹ́ kí wọ́n wá pín nǹkan fún wọn tàbí anything, inú rédíò Nàìjíríà Biafra wọn, ibẹ̀ náà máa lọ sọ sí, gbogbo wọn náà dẹ̀ máa gbọ́. Àwọn Fúlàní, àwọn Haúsá, wọ́n ní rédíò wọn. Àrẹwà, wọ́n ní rédíò tó jẹ́ pé tẹ́ ẹ bá rí àbókí, tẹ́ ẹ bá rí mọ́là kékeré, ó máa gbé rédíò ẹ̀ kékeré sẹ́gbẹ̀ẹ́. Rédíò tó gbé sẹ́gbẹ̀ẹ́ yẹn, kí lẹ lérò kó fi ṣe? Ó fi ń gbọ́ rédíò, gbogbo information wọn ni. Ibẹ̀ náà ti ń sọ gbogbo tó bá fẹ́ kó ṣẹlẹ̀, ibẹ̀ náà ti ń sọ jáde. Ṣáwa òkúkú gbèdé Haúsá? Tẹ́ ẹ bá rí wọn tó bá bá yín ṣe èékánná tàbí tó bá bá yín rí polish bàtà, bọ́n ṣe ń jókòó báyìí, tó fẹ́ máa polish bàtà ẹ, wọ́n á gbé rédíò wọn, wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́ tiẹ̀, wọ́n á máa gbọ́ àtòrí wọn àti gbogbo ẹ̀ náà máa máa gbọ́ lẹ́gbẹ̀ẹ́ níbẹ̀.
Kí ló wá ṣe ìran ọmọ Yorùbá táwa wà ní? Tí n bá pariwo pé Yorùbá sùn, mo mọ ìdí tí mo fi sọ bẹ́ẹ̀. I have my reason for saying that. But Ọlọ́run wá ń gbọ́wọ́ àwọn ọmọ Yorùbá kan, Ọlọ́run lò wọ́n, ó gbé wọn dìde pé ẹ dìde nítorí ọ̀rọ̀ Yorùbá rédíò yìí. Yorùbá gbọ́dọ̀ ní rédíò. Rédíò lóyè ó yàtọ̀ sí eléyìí táwọn màmá yín onítìrọ́ tán parọ́ kiri o. Ó yàtọ̀ pọ́nbélé. Àwọn tọ́lọ́run lò fún rédíò eléyìí, ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá mi, Pásítọ̀ Gẹ́gẹ́ Ojú, bàbá Gẹ́gẹ́ Ojú nílùú Kwara. Bàbá kẹ́ẹ̀pẹ́ lágbára Ọlọ́run, mo ń gbé bàbá Gẹ́gẹ́ Ojú bọ̀ láìpẹ́. Wọ́n máa sọ details fún wa nípa rédíò òun. Èmi náà máa tún palẹ̀ fún yín, mo mọ díẹ̀ bẹ́ẹ̀ bọ̀. Bàbá fúnra wọn máa wá. So bàbá wa Gẹ́gẹ́ Ojú, agbẹ́kúdò fún yẹn, kúṣẹ́ pẹ̀lú gbogbo àwọn tẹ́jọ ṣiṣẹ́. Pàápàá jùlọ, mo tún dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ayọ̀ Kókà, akíkanjú ọkùnrin. Àwọn yẹn mọ̀ ti fún tẹ̀dọ̀ tó ń pè ní rédíò, ó yé wọn. Kí n tún bá opportunity yẹn polongo ẹ̀ fún ìwọ tó o bá fẹ́ dá ilé iṣẹ́ rédíò aládàáni sílẹ̀, bóyá FM ló fẹ́ dá sílẹ̀, bí Àdàbà Rédíò tó wà lóńdó State, bí Fresh FM, bí Crown FM, bí Crest, tàbá àwọn rédíò bẹ́ẹ̀ tó bá fẹ́ dá sílẹ̀, iṣẹ́ tí bàbá mi Ayọ̀ Kókà, iṣẹ́ táwọn yàn láàyò nìyẹn. Wọ́n á bá ẹ bẹ̀rẹ̀ láti pínísí títí tó máa fi parí, tí wọ́n á fi gbé ohùn ẹ fún ayé. Iṣẹ́ tí wọ́n nìyẹn. Kódà ìwé ẹ̀rí tí wàá fi máa broadcast, wọ́n á bá ẹ ṣètò ẹ̀, wọ́n á bá ẹ gbà. Tí ẹni pé kó ṣáà ti pè wọ́n, kẹjọ ní agreement, kẹdẹ̀ kówó lẹ̀ tán fi bá yín ṣiṣẹ́, kíṣẹ́ dẹ̀ máa lọ. Lórí ọ̀rọ̀ rédíò Yorùbá yìí, ẹ má gbàgbé pé ìgbà kan wà tí wọ́n gbógun, àwọn èèyàn dìde ogun, wọ́n náà ti dáwọ́ rédíò, wọ́n ti kówó jẹ, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ohun tó ṣẹlẹ̀ nítorí ọ̀rọ̀ rédíò yẹn tí ò jẹ́ kí ó bọ́ sí lásìkò yẹn. Kì í kúkú ṣe pé kò bọ́ sí, ó bọ́ sí. Òyìnbó pé kíní kan ní maintenance. Ó kọ́lé, ilé yẹn dúró rí mirigidi, ó ra gbogbo nǹkan síbẹ̀, ó rí mirigidi. Gbogbo ohun tó rà síbẹ̀, lẹ́yìn ọdún kan, báwo ló ṣe máa rí? Ṣó sì máa rí bíbà tó kó wọbẹ̀ ní tuntun ni? Kò lè rí bẹ́ẹ̀ mọ́. Àwọn kan wà nínú ilé yẹn tó gbọ́dọ̀ ṣàtúnṣe ẹ̀. Tó o bá ti ṣe àtúnṣe, o ò gba àwọn ibi tó yẹ kó o kùn, o ò kún àwọn ibi tó yẹ kó o nù, o ò nù, o ò ṣe kankan, ó kàn rí bẹ́ẹ̀, o dẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀. Kí ló máa gbẹ̀yìn ẹ̀? Ilé yẹn á bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, àwọn míì á máa wó, ìkan míì á máa ṣí, ìmíì á máa jà pátá kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, á di pé adẹnukọlẹ̀, kò ní ṣe é gbé mọ́. Bọ́rọ̀ rédíò ìgbà yẹn ṣe rí nìyẹn. Kì í ṣe wípé Ayọ̀ Kókà, kì í ṣe pé kò ṣe rédíò. Àwọn tọ́rọ̀ rédíò ò yé, àwọn ni ò mọ̀. Mo wà lára àwọn tí bàbá Akíntóyè tó yàn gẹ́gẹ́ bí committee rédíò náà gbà náà, ṣùgbọ́n oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ: wọ́n ti kówó ẹ̀jẹ̀, wọ́n ti pọ́n lá, òsì tó jẹ bẹ́ẹ̀ o. Bàbá mi Ayọ̀ Kókà, ó jẹ́ ìkejì nínú àwọn tọ́lọ́run lò gbòógì fún iṣẹ́ yìí, iṣẹ́ ribiribi yìí. Kì í ṣe gbogbo wọn mo mọ̀ tí mo lè dárúkọ tán bọ̀ mo tí mi bá wá rántí gbogbo èèyàn, mo rántí màmá mi, màmá mi abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, màmá mi Helen Ọbáfẹ́mi. Màmá ẹ, mo gbé fún yín, ìyá nìyẹn, akíkanjú màmá. Mo gbé fún yín jọ lẹ́ẹ̀kan sí màmá. Ah, oyin wà bẹ́ẹ̀ màmá. Ẹni tó bá ní kó má dáa fún yín ni ò ní dáa fún. Màmá tíá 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 tó fún wa rédíò, màmá tíá, kò ní bàjẹ́ fún wọ́n. Wọ́n pọ̀, ó ní gbogbo àwọn tó ń jọ kóra jọ. Máa gba details wọn, máa gba orúkọ gbogbo wọn, máa wá, á wá kí wọn, á dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ jẹ́ sọ ọ̀tá fún yín, ẹ̀yin ọmọ Yorùbá. Àwọn rédíò tẹ́ ń gbọ́ ní Nàìjíríà, rédíò tó ń fún yín ní bànújẹ́ ni. I am not sorry to say it. Gbogbo rédíò tó wà Nàìjíríà, nǹkan fẹ́ kẹ́ ẹ gbọ́ ni wọ́n á gbọ́. Ó láwọn tó ń pàṣẹ wọn. They call them NBC, Nigeria or National Broadcasting Commission, either of the two, either National Broadcasting Commission or Nigerian Broadcasting Commission. Ìkan náà ní méjèèjì. NBC, àwọn ló ń pàṣẹ fún gbogbo rédíò. Tó o bá ti lọ sọ tí ò yẹ kó o sọ, wọ́n máa yànkì ẹni, wọ́n gbá fine fún ẹ gbáà. Wọ́n lè fine ẹni ₦1 million, wọ́n lè fine ẹni 2 million. Bóyá láàárín oṣù kan, ìwọ ọ̀dẹ̀ pa 2 million, wà wá ti ilé iṣẹ́ ẹ̀ pa fún odidi oṣù kan. Wà lọ máa wà wá máa sá lọ báǹkì, báǹkì ẹ yá mi lówó kí lè ẹ rí nǹkan rẹ́rẹ́ máa ń. Ìdí tá a ṣe gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tọ́lọ́run lò Láti rí i pé ìran Yorùbá ní rédíò rèé. Ẹ wá gbọ́, rédíò póríṣi bíi méjì o, ó póríṣi méjì àbí mẹ́ta, kódà ó pé mẹ́rin. Ìkan wà tí wọ́n ń pè ní short wave, ìkan wà tí wọ́n ń pè ní medium wave, ìkan wà tí wọ́n ń pè ní AM, ìkan dẹ̀ wà tí wọ́n ń pè ní frequency modulation, ìyẹn tí wọ́n ń pè ní FM. Ìyẹn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn rédíò ń lò lẹ́nìí. Gbogbo àwọn rédíò station tẹ́ rí yẹn, gbogbo wọn ti kúrò. Ayé gba OSRC rédíò, AM ni wọ́n ń lò tàbí medium wave, AM tàbí WM, òun ni wọ́n ń lò láyé ìgbà yẹn. Tẹ́ ẹ máa gbọ́ ìpolówó, bá fẹ́ polówó ọjà lọ́nà tó máa mówó wá. Àwọn ìgbà yẹn ní tí wọ́n lò nìyẹn. Ó dẹ̀ kárí ilé, ó kárí oko títí tó fi di ọ̀la. Àwọn NBC, àwọn BBC, British Broadcasting Corporation, wọ́n sì ń lo short wave di ọ̀la o. Títí di ọ̀la, àwọn BBC ń lò, àwọn CNN ń lò, Al Jazeera, wọ́n ní short wave radio. Ìdí tó wà nínú short wave radio àti frequency modulation, máa tún sọ ìyàtọ̀ méjèèjì fún yín o. Àwa mọ̀ nípa ẹ̀, àṣìṣe inú rédíò dáadáa, ó yé wa. Ìyàtọ̀ wà nínú short wave àti frequency modulation tí wọ́n pè ní FM. Ṣé ẹ rí FM? Ìjọba fi àṣẹ àti òǹtẹ̀tẹ̀ wípé kò gbọ́dọ̀ kọjá agbègbè ibi tí wọ́n fẹ́ kó dé. Tí má ṣe FM, òfin ìjọba sọ wípé tó bá ti jẹ́ Àkúrẹ́ ni mo ṣe sí, FM mi ò gbọ́dọ̀ kọjá Àkúrẹ́. Àwọn tá máa gbọ́ kò gbọ́dọ̀ ju Àkúrẹ́ lọ. Tó bá jẹ́ Èkìtì ládó ń bẹ̀ mo ṣe sí, kò gbọ́dọ̀ kọjá Adó. Tó bá ti lè jẹ́ private radio station tó jẹ́ pé ìwọ ló fúnra ẹ ṣe tó fẹ́ máa fi powó, kò gbọ́dọ̀ kọjá agbègbè ibi tó ṣe sí. Kódà bó bá jẹ́ tìjọba, kò gbọ́dọ̀ kọjá agbègbè ibi tó bá ṣe sí. Ìyàtọ̀ tó wà nù frequency modulation àti shortwave ni mo ń try àti ṣàlàyé fún yín. Àwọn FM tá a wá ń sọ yìí tí mò ń pè fún yín ní frequency modulation yìí, wọ́n wá jẹ́ rédíò tó jẹ́ pé ó mọ níwọ̀nba. Rédíò Ayéfẹ́lẹ́ tó wà ní Ìbàdàn, tó bá play, tó ń ṣe program, mi ò lè gbọ́ lákùrẹ́. Kò possible fún mi láti gbọ́ lákùrẹ́. Àdàbà FM ó wà lákùrẹ́ ń bí. Tí wọ́n bá yí rédíò, àwọn nìkan ló dàbẹ́ ni pé rédíò wọn rìn jù. Tí wọ́n bá yí rédíò wọn sókè, o lè gbọ́. Kì í ṣe gbogbo Ondo State táwa gan ló ti lè gbọ́ Àdàbà. Mi ò ẹ má rò pé bóyá mo wá bà wọ́n lórúkọ jẹ́ o. Rédíò wọn ń rìn o, ṣùgbọ́n Àdàbà ló dàbẹ́ ni pé wọ́n tiẹ̀ wá rìn jù. Òfin ìjọba ni wọ́n rí rédíò wọn yẹn bíi community radio, kò gbọ́dọ̀ kọjá agbègbè ibi tí wọ́n bá gbé kalẹ̀ sí. Bí Ondo rédíò, wọ́n ní rédíò síbẹ̀, gbogbo àwọn tó bá wà lóńdó ló máa ń gbọ́. Ẹ̀kí FM ó wà ńbẹ̀, M&C rédíò lóńdó ó wà ńbẹ̀, Fúta rédíò wà, kò kọjá Àkúrẹ́. Breeze FM wà, kò kọjá Àkúrẹ́. Àwọn rédíò bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tí afẹ́fẹ́ bá fẹ́ ohùn wọn lọ sáwọn ibi míì ni wọ́n lè mistake kan gbọ́ by chance ni. Òfin ìjọba ni, torí kíní tó máa gbé kíní ohùn yẹn wọ inú afẹ́fẹ́ tó máa gbé kó rìn, ó níbi tí ẹ gbọ́dọ̀ gbé dé tó fi gbọ́dọ̀ rìn. Ètò olóyìnbó pè ní bóyá mast náà pé ó ní ibi tó gbọ́dọ̀ rìn, tó gbọ́dọ̀ ga dé, tó lè fi gbé ohùn yẹn rìn síwájú àti síwájú sí i. Ṣé ẹ wá rí eléyìí tí ìran ọmọ Yorùbá wá jókòó tí wọ́n ṣe yìí? Eléyìí tí Yorùbá wá ṣe yìí, ìyàtọ̀ tó wà nínú òun àti FM pọ́nbélé ni wípé mo ti ṣàlàyé fún yín, FM kò kọjá ibi tá a wà yìí. Ṣebí wọ́n ní FM ní Benue State? Kí ló dé tẹ̀yìn dẹ́wà lákùrẹ́ máa gbọ́ rédíò tí wọ́n ń ṣe ní Benue? Wọ́n ní FM ní Benin City. Ẹ ṣe tún rédíò yìí sí FM Benin kẹ́ máa gbọ́? Ẹ ní lè gbọ́ torí kò gbọdọ̀ kọjá bẹ́ẹ̀. Ẹ ṣe yí rédíò yìí sí tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́ sí rédíò 88.1 tó wà lẹ́kọ̀ọ́ kẹ́ máa gbọ́? Tàbẹ́yìn tẹ́ wà lákùrẹ́, kẹ́ yí rédíò yìí sí 88.1, àwọn tó wà ní Rédíò tó wà ní Iléṣà yìí, bí mo lórúkọ ẹ̀ ń jẹ́ Ọbọ̀kún, Ọwá Ọbọ̀kún rédíò, kẹ́ ẹ yí sí, kẹ́ ẹ máa gbọ́. Ẹ nílè gbọ́ torí kò gbọdọ̀ kọjá Iléṣà. Mi ò bà wọ́n jẹ́, mi ò sọ pé wọn ò dáa, ṣùgbọ́n òfin ìjọba Nàìjíríà ní ìyẹn kan. Ìkejì ni wípé ihun tí ẹ bá fẹ́, ihun tí wọ́n bá fẹ́ kẹ́ ẹ gbọ́ nínú rédíò yẹn lẹ́ gbọ́. Àfi tá bá gbé program tó máa múnú yín dùn, tó máa pa yín lẹ́rìn wá fún yín, àwọn program aláwàdà kan dá yín lára yá, kan fún yín lórí kẹ́ ẹ gbórin. Tó bá lọ bí ìròyìn, tẹ́ ẹ bá ka ìròyìn tí ò yẹ kẹ́ ẹ kà, wọ́n á fún yín ní sanction ní straight gbáà. Kẹ́ ẹ tó ṣẹ́jú, wọ́n ti mú bill yín wá, ẹgbà a fine yín ní ₦2 million torí pé ẹ sọ tí ò yẹ kẹ́ ẹ sọ. That is Nigeria for you. Ṣùgbọ́n ọpẹ́ fún Ọlọ́run, ọpẹ́ ni fún Olódùmarè tó ran àwọn ọmọ Yorùbá kan, tó fi sí wọn lọ́kàn pé ẹ kóra yín jọ, kíní ò gbọdọ̀ kú, ẹ lọ ṣàtúnṣe ẹ̀. Ìyẹn ló bí kíní tó wà lọ́wọ́ wa yìí. Ṣé wá rédè tó wà lọ́wọ́ Ọmọlúkà yìí, ó yàtọ̀ pọ́nbélé sí FM tẹ́ ẹ̀ ń gbọ́ o. Tá a bá gba orílẹ̀-èdè wa, FM á tún lọ lóríṣiríṣi, ṣùgbọ́n eléyìí náà pè ní short wave radio. Ìyàtọ̀ tó wá wà ní òun àti FM òun ni wípé FM kò kọjá ìlú tó o bá ṣe sí, ṣùgbọ́n short wave tí mo gbé dání yìí, ó lọ káàkiri àgbáyé. Kò síbi tí ẹ bá wà lágbàáyé tẹ́ ẹ̀ ti lè gbọ́. Kò sí ibi náà lágbàáyé tẹ́ ẹ̀ ti lè gbọ́. Nígbà pè ní short wave. Bó o bá wà ní Ghana tó o ní rédíò yìí, kò sí kí n tí wọ́n máa ń ṣe nínú rédíò yìí, wàá máa gbọ́ ní Ghana. Ṣáà ti yí sí frequency bí tán sọ fún ẹ pé kó yí sílẹ̀ kan, máa padà play ẹ̀ fún yín sí ẹ gbọ́ dáadáa. Tó o bá ti yí síbẹ̀, ibikíbi yòówù tó bá wà lágbàáyé, wàá máa gbọ́ gbogbo tá a bá ń sọ. Ìròyìn tó a bá fẹ́ kó jáde tó bá níṣe pẹ̀lú Yorùbá, gbogbo ẹ̀ ló máa jáde bẹ́ẹ̀. Àwa wọ̀nyí, gbogbo ẹ̀ lẹ́ máa rí wa gbọ́. Gbogbo tá a bá ń sọ, gbogbo àwọn tó wà ní ìrìn àjò yìí, ẹ máa gbọ́. Àwọn tó bá sọ̀rọ̀ tó mọ́gbọ́n dání ni o, kì í ṣe àwọn tó bá wá o tí wọ́n ń ṣépè fọ́ba, tí wọ́n ń bú kábíyèsí, tí wọ́n ń bú àwọn àgbààgbà. Èmi ò ń bú àgbààgbà, kì í sì bọ́ba. Àwọn tó sọ̀rọ̀ tó mọ́gbọ́n dání, tó ní ọpọlọ. Tẹ́mi bá bú ọba, tí bá sọ̀rọ̀ sí jò, ẹ má gbọ́rọ̀ mi wọlé. A fẹ́ káwọn èèyàn gbọ́ ọ̀rọ̀ ìṣítí, ká mọ ìdí pàtàkì tí wọ́n fi gbọ́dọ̀ jáde kúrò nínú Nàìjíríà. Ìdí tí rédíò yìí fi jáde nìyẹn. This radio is worldwide. Tó o bá wà l'Amẹ́ríkà, yí sí nọ́mbà kan pé fún ẹ, wàá máa gbọ́ gbogbo nǹkan tó mọ anybody bá ń ṣe. Bó o wà nínú oko ẹ, ò nídìí antenna, yí sí àmọ́ atẹ́gùn ló bá ṣiṣẹ́, a máa fẹ́ ọ̀rọ̀ yẹn wá. Wọ́n ti ṣẹ́rí òyìnbó ṣayédẹ̀rọ̀. Àwọn kan lè wà kan sọ pé a lè gbé rédíò dání, wàhálà àti máa gbé dání yẹn ó pọ̀ jù fún wa. Wọ́n ti sọ dé, wọ́n ṣe gbogbo ẹ̀, ó pé wọ́n ti ṣe online version ẹ̀, ó wà bẹ́ẹ̀. Ìwọ tó bá fẹ́ download ẹ̀, bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, lọ sí orí Play Store kó o lọ download Yorùbá Nation Television and Radio. Wá rí níbẹ̀, ó máa gbé wá fún ẹ tààrà ni. Wàá rí logo yẹn dàbí òṣùmàrè, logo ẹ dàbí logo òṣùmàrè. Click ẹ, kó download ẹ, kó dẹ̀ install ẹ, wọ́n parí. Wàá máa gbọ́ wa lọ ní anywhere in the world ló máa gbọ́ wa, ìran ọmọ Yorùbá. Gẹ́ngẹ́ngẹ́ndì, mo bọ̀, mo bọ̀, mo bọ̀, mo bọ̀. Ẹ tún gbà, ẹ tún gbà, ẹ tún gbà, gbàgbà gbà wò.
Ẹ kú iṣẹ́ látàárọ̀, a kú bójú ọjọ́ ti rí.
Ìròyìn ọ̀sán nù.
Ló ń dé sí etígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ wa Yorùbá Nation Radio.
Jẹ́ ń wá gbọ́ kí n tó padà sí ẹnu iṣẹ́.
Olú Ayégbòkìkí lórúkọ mi.
Ara kúkú ń fẹ̀sẹ̀ mi. Wọ́n gbọ́ ròyìn tòní náà bá a ṣe máa ń gbọ́.
Àwọn ọ̀daràn tó wà láàrin àwọn Fúlàní darandaran tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣekú pa àwọn àgbẹ̀ bíi mélòó kan ní agbègbè kan ní ìpínlẹ̀ ọ̀hún.
Orí ìyá mi o! Ìkúnlẹ̀ abiyamọ o!
Ìròyìn náà ló ń ṣàlàyé wípé àwọn ọ̀daràn èyí tí ó fara sí àárín àwọn darandaran tó wà ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ni wọ́n ti ṣekú pa àgbẹ̀ kan.
Wọ́n tún ti pààyàn. Hey! Irú orílẹ̀-èdè wo la wá kóra wa sí o?
Ẹ ń gbọ́ ròyìn burúkú. Bó ṣe rí lẹ̀ṣẹ̀ ń gbọ́ yẹn. Ṣé ẹ rí i tí mo fẹ́ kẹ́ ẹ mú dání ni wípé rédíò yìí is for gbogbo ọmọ Yorùbá pátápátá. Tá a bá fi lé táwa sọ àti tó wù wá lọ́kàn, kò sí gbogbo ilé tí ò gbọdọ̀ má ní rédíò yìí. Kò sí ilé kan ní ilẹ̀ Yorùbá tí ò yẹ kó ní rédíò yìí kan. Tí orí kan ò bá lè ní, At least gbogbo ìdílé kan wọ́n gbọ́dọ̀ ní. Now, mo wá fẹ́ já rédíò yìí sí ẹni pé tuntun ni mo ọ̀dà tèmi ni wọ́n gbé wá. Ọmọlúkà gbà, mo dẹ̀ ti gbà, tuntun ní orí. Mo fẹ́ já, màá gbé jáde, màá fi gbogbo bó ṣe ń lọ, màá fi hàn yín, màá ṣàlàyé àwọn ohun tó wà nínú ẹ̀ àti bẹ́ẹ̀ ṣe máa lò ó, màá fi hàn yín. Kí n tó wá sọ bẹ́ẹ̀ ṣe máa wá rí gbà, kí n tó sọ fún yín, mo bọ̀. Ẹ wò ó, dédédé dáadáa dídé dìde báyẹ̀ rè o, ẹni pé kò ń ṣe àtọwọ́dá, eléyìí kì í ṣe àtọwọ́dá, ó yàtọ̀, ó pọ̀. Ẹ wo ìwé ẹ̀rí kẹ́ lè mọ̀ pé pure ọ̀ṣàrà ni. Àṣírí kan wà tẹ́ ẹ̀ mọ̀ nínú ọ̀rọ̀ rédíò yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ní rédíò, wọ́n ní rédíò station, ṣùgbọ́n gbogbo àgbáyé, Yorùbá ló kọ́kọ́ ní rédíò station tó tún wá ṣe rédíò tí wọ́n fúnra ara wọn jáde òrè. Gangangangangangan, bàbá mi gẹ́gẹ́ ojú, mo gba tèmi o. Bàbá mi Ayọ̀ Kókà, mo gba tèmi o. Dìdìdìdìdìdìdì. Òrè màmí ẹni iná bá fẹ́ mi, mo gba tèmi. Bàbá Èkìtì, tèmi fún ìjú tiẹ̀, tèmi fún ìjú ti yín, bàbá Èkìtì. Adétóyè Steve, ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá ní o, ẹ má kánjú. Ire ọmọ Yorùbá, bó ṣe rí gẹ́lẹ́ rèé. Ṣé wá rí rédíò tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́ mi? Mo ti ṣàlàyé fún yín, mo ní short wave radio ni, short wave digital radio, digital radio. Now, ẹ má jẹ́ iṣẹ́ pọ̀ lára ẹ̀, mi ò ní lè sọ gbogbo iṣẹ́ tó wà lára ẹ̀ tán. Mo sì ń gbé bàbá mi Ayọ̀ Kókà, mo sì ń gbé wọn bọ̀ lórí ètò. Mo sì ń gbé bàbá Gẹ́gẹ́ Ojú, mo sì ń gbé wọn bọ̀ lórí ètò tó bá wá sọ nípa àwọn functions rédíò yìí gbogbo fún yín. Èmi máa sọ díẹ̀ fún yín bẹ́ẹ̀ o. Number one nǹkan tí mo bá fi hàn yín nínú rédíò yìí, òun rèé. Mo ń bọ̀ o. Ẹ wo ibi tán ti ń ọ̀nà ẹ̀, tán ti ń tàn, tán ti ń pa, òun rèé. Ṣe rí pé wọ́n ń lẹ́bẹ̀ pa látọ̀ ọ̀hún, kẹ́ lè mọ̀ pé kì í ṣe àlòkù. Bó bá ti ń gbé tiẹ̀ tán ti tó ti sanwó tó ti gbà á, bó ṣe máa rí rèé o. Wàá rí pé wọ́n á lẹ gbogbo bẹ̀, wọ́n á pé tó bá rí pé ti ṣí kúrò, wọ́n ti lórí tètè dá padà, á dá padà fún wọn. Ọmọlúkà, I am an advocate of the masses. Òun rèé, mo ti ń ṣí o. Ẹ wò, mo ti ń ṣí o gbẹ̀gẹ̀ yàá. Òun rèé, mo ti ṣí. Èmi rédíò mi, tí n bá rọ́wọ́ ẹnikẹ́ni nínú yín, tí n bá rọ́wọ́ yín nínú rédíò mi, tí n bá rí ọwọ́ yín nínú ẹ̀, máa jẹ yín tán ni. Òrè, ẹ wò ó, ti délé, ẹ jẹ́ ń tán fún yín o. Ẹ jẹ́ ń kọjú ẹ̀ sí yín tí bá fẹ́ tán. Ó ní gbọ̀ngàn ṣe rí pé ti tán, ẹ rí pé ti tán náà, jẹ́ rí pé tán náà. Ọmọ mẹ́ ó pọ̀ jù, àwọn ẹ bá mi pọ̀. Now, òrè antenna rèé, gbé sókè yíyá kò tán. Wọ́n bá ṣe rí rédíò yìí, kí wá sọ àwọn iṣẹ́ tó wà nú ẹ̀ fún yín. Number one, ó jẹ́ rédíò. Ó di number, ẹ máa kà á o, ó di one. Number two, ó ní lamp tẹ́ ẹ bá fẹ́ tanná ẹ̀. Mò ń bọ̀. Ní màmá bí wọ́n ti tanná ẹ̀, gbà mí kẹ́ ẹ má disappoint mi o. Ọmọlúwà, ẹ má worry, màá get ẹ̀ jáde fún yín sí i. Okay. Ẹ máa wo náà o. Gángan, mo ti get ẹ̀. Yíká bá fi mí ṣe yẹ̀yẹ́, mo get ẹ̀. Óre ọmọ mẹ́ẹ̀. Iná yìí mọ́lẹ̀ bàjẹ́. Wò, ẹ wò, ó mọ́lẹ̀ bó ṣe mójú mi. Yé, ojú mi, ojú mi, ẹ ó mọ́lẹ̀ o. Ẹ mi mọ̀ kó mọ́lẹ̀ tó yẹn. Ọlámilẹ́kan Sọ́bò, ó ti jó ẹ bàjẹ́, ó jó burúkú, ó lára oko odò, ó ti jó ẹ. Ọmọ, ṣé wọn ọmọ bọ́ ṣe ń tàn án? A máa bú mi, a máa bú mi. Ó di méjì, ó jẹ́ rédíò. One, two, ó ní lamp.
Tẹ́ ẹ lè fi ríran, ó di méjì. Ìkẹta, iṣẹ́ tó ń ṣe, ó tún ní Bluetooth òre.
Bluetooth mode.
Bluetooth mode. Ṣé àrọ̀rà connect rédíò ẹ, tẹlifíṣàn ẹ tàbí anything tó bá ní Bluetooth, connect ẹ̀ mọ́ kó o máa gbọ́, torí speaker tó wà nú ẹ̀, subwoofer ní, ó máa ń gbin ní dì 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 góńgó dì. Oh my goodness! Oh, ya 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 ya, ó lè ju ìjà rẹ̀ eléyìí, ó ga, ó kọjá bẹ́ẹ̀. Mo bọ̀, ó di number 3 tí mo kà fún yín o. Number 4, àǹfààní tẹ́ ẹ tún máa rí lára rédíò yìí, mo bọ̀. Ṣé ẹ rójú tó wà ń bí yìí? Ojú tẹ́ ń wò pópólò yìí, òun ló pè ní USB port. Fóònù yín, ẹ rọra plug USB sí, kẹ́ plug fóònù yín mọ́, ẹ máa fi charge fóònù yín. Kí ló jẹ́ pé fóònù yín lọlẹ̀ níwájú eléyìí, ẹ fi charge fóònù yín, á sùn yín ni. Ó di mẹ́rin. Ayé mi, wọ́n sọ wọ́n ní àǹfààní tó wà nínú ẹ̀ lé ní 30. Gbogbo ẹ̀kọ́ ni mo mọ̀, eléyìí tí bá mọ̀ ni màá sọ. Àwọn tó ṣagbátẹrù ẹ̀ ń bọ̀, mo gbé wọn bọ̀. Read one. God bless you. Ọlọ́run sọ mi yàǹdá. Ẹ tún bẹ̀rẹ̀ ìwọ tún lọkọ dúpẹ́. Kì í ṣèmi lẹ̀ ń bá sọ̀rọ̀ o, Ọlámilékan Ṣòbò lẹ̀ ń bá sọ̀rọ̀. Mo jẹ́rìí yín, èèyàn mi gidi lẹ̀ yìí. Ṣòbò gangan lọkọ dúpẹ́ tòró tí ó ti pè mí lára oko, máa dì pẹ̀lú ẹ̀, kò mọ kinní kankan. Èmi o fẹ́ try mi, ẹ máa wo Ṣòbò. Mo bà tán, ẹ jẹ́ ń gbé fún yín again.
Bluetooth mode. Bluetooth mode.
Short Ẹ mo ti gbọ́.
Bluetooth mode. SW.
Oore short wave rèé o. Mo ń bọ̀, ẹ jẹ́ wá lọ sí
FM.
FM ìgbèmí nítorí FM rédíò láwa yóò mú bọ̀. Ẹ jẹ́ mú bẹ̀ yẹn.
Wá sílé rẹ̀ ní Plot 4 Akin. Yìí ní ìsìn orí àṣálẹ́ onígbàgbọ́ nílé rẹ̀ ọ̀hún. Aago 10 àárọ̀ ọjọ́ Friday, ọjọ́ 22 oṣù yìí, December 22, ìsìn ìsìnkú ní St David's Anglican Cathedral Church, Àkúrẹ́.
Òòrè o.
Bàbá yóò wọ yàrá àkẹyìn ní ìtẹ́ ìjọ ayẹyẹ ìgbàlejò.
Ọmọ mẹ́ bọ́dún dà.
Cathedral Church Hall, Àkúrẹ́. Ǹjẹ́ ìyàwó.
Oore mo ti bọ́dún mọ́.
Colors, black never fades. But
Mo fún ní volume nìyẹn o.
Yielding spirit of Naija, tall
Ọmọ, this radio too much o, ọmọ. Ọlámilékan Ṣòbò, ó tí ì rí kankan, máa ṣe fún ẹ lẹ́nu.
Black is new and black is Naija. Guinness, black shines brightest.
Mo bà mí tí ì dé, ẹ jẹ́ ṣàlàyé fún yín mọ́. Ṣé ẹ rí bó ṣe wà yìí? Ọ̀nà mẹ́ta lẹ fi lè lo rédíò yìí. Ọ̀nà mẹ́ta lèèyàn lè fi ní ẹ lò fi generate source. Is either through electricity or through solar power or through battery, alternative energy, which is battery. Ṣé ẹ rí orí ẹ̀ yìí? Eléyìí mo ti rí àwọn tó ń pè ní MP3. Eléyìí tó ń ṣẹ́gbẹ́ MP3 nígbà 15. Oore orí ẹ̀ tẹ́ ń wò yìí, solar panel ni. Ṣé ẹ wá rí panel tó wà níbí? Ó kéré ni, ṣùgbọ́n ó wà very powerful gan. Ó yàtọ̀ sí eléyìí táwọn àbòkí ń kó kiri o. Solar panel tẹ́ ń wò yìí, tẹ́ ẹ bá charge ẹ̀ tó full dáadáa, ẹ máa lò fún dídí ọjọ́ bíi méjì mẹ́ta tí ò ní kú. Ẹ tún charge fóònù yín lára ẹ̀. Tẹ́ ẹ bá gbé sóòrùn tó charge tó gbaná sára dáadáa, ó lóye watt tó wà nínú ẹ̀ ní kíní solar panel tẹ́ ń wò yìí. Ó kéré lójú ni, ṣùgbọ́n iyọ̀ tó atádùn ẹ̀dá ọmọ mẹ́rin. Óre tí ẹ bá wá rí oòrùn, bóyá òjò rọ̀ tí ò sóòrùn tẹ́ lè fi charge ẹ̀, wọ́n ní kẹ́ ẹ má banújẹ́, ẹ lọ plug ẹ̀ mọ́ná. Ṣé ẹ rí ibi tẹ́ ń wò ihò tẹ́ ń wò yìí tán kọ USB sí kékeré tó tanná nísàlẹ̀ yìí? Wọ́n ní kẹ́ ẹ plug ẹ̀ mọ́ná, kẹ́ ẹ máa charge ẹ̀ bẹ́ẹ̀, ó máa máa charge lọ ní. A máa ṣe kí ni? A máa charge lọ. So tó o bá wá ní solar yìí lò, Tó rí fi charge ẹ̀ láti lè lo rédíò ẹ̀, no excuse. Lọ plug ẹ̀ mọ́ná kó fi charge ẹ̀. Charge ni o, wàá lò ó. Paríparí gbogbo ẹ̀, wọ́n wá ní tí iná ò bá tún sí, òjò ń rọ̀, kò sórùn, kò tún wá sí iná, wọ́n ní má bọ́kàn jẹ́, rọra mú ṣéjì kékeré kó o lọ síbi tán ti ń ta bátìrì. Lọ ra kíni o? Lọ ra bátìrì. Òrè ẹ mọrú bátìrì tó máa kó sí rédíò ayé ìgbà yẹn, wọ́n sì ń tà á. Àwọn òríjìnà ẹ̀ wà, ó wà dáadáa. Ẹ lọ bí wọ́n ti ń ta bátìrì, ẹ lẹ́fẹ́ ra bátìrì, wọ́n á kó fún yín, ẹ rọra kó sínú ẹ̀. Kẹ máa ṣe kí ni? Ẹ máa gbọ́ news yín, kẹ máa gbádùn rédíò yín lọ ní ọ̀nà mẹ́ta. Tí ò bá sí oòrùn, ẹ kì í bọná. Tí náà ò bá sí, ra bátìrì sí kí o máa gbádùn ayé ẹ lọ pẹ̀rẹ́. Oh my goodness, hello, hello. Ẹni tí n bá rọ́wọ́ yín, tí n bá rí ọwọ́ yín nínú rédíò mi, ẹ gbádùn mi. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ ti wá gbọ́ details nípa rédíò yìí. Iṣẹ́ sì pọ̀ lára ẹ̀ tí mi ò ráyè sọ o. Iṣẹ́ pọ̀ dáadáa tí mi ò ráyè sọ fún yín, tó dẹ̀ jẹ́ pé tí àwọn bàbá wa Ayọ̀ Kókà tán bá máa wá, wọ́n á tú palẹ̀ fún yín, tàbí bàbá mi jẹ́jẹ́ ojú, àwọn náà mọ̀ nípa ẹ̀, wọ́n mọ̀ ti fún tẹ̀dọ́ ẹ̀, wọ́n á sọ detail fún yín nípa rédíò yìí. Mo tún fẹ́ fún yín ní sign kan, ẹ wò dáadáa. Ṣe rí apá ibi? Ṣe rí? Ṣe ń wò? Tẹ́ ẹ bá ti gba rédíò ti yín, tẹ́ ẹ já, tẹ́ ẹ bá ti rí sign yìí níbẹ̀, ẹ tètè sọ pé Ọmọlúkà àárí kinní yìí ó ní bó ṣe jẹ́. Torí kí ni? Àwọn èèyàn burú wọn nípa bẹ́ẹ̀ sí ní ṣe ayédèrú ẹ̀. Àwa dẹ̀ dá tiwa mọ̀ dáadáa. So bó ṣe jẹ́ nìyẹn o. Oore Ọmọlúkà gba tiẹ̀, ìrora páàkì ẹ̀ padà, màá máa yọ́ lò lẹ́ẹ̀kankan. Ẹ ọmọ ire ọ̀gá tèmi ó ní pẹ́ tèmi bàbá Èkìtì tèmi fáìn ju tiẹ̀, kí mi tètè wí sí ọ, kọ́ jí mi wí sí ọ. Oore kẹ́ndì kẹ́ndì bílíọ̀nìyà eye bí káàkiri ó ti jọ́ Lámìlẹ́kan Ṣògo, ó jó burúkú, kò rí gbà, inú ti bí, ó lè mi ara oko tó bẹ́ẹ̀ kó wá gba lọ́wọ́ ẹ̀ níbi tó wà, kó gba ilé lọ́wọ́ mi. Ó ti di ó jó bàjẹ́ ààyè mi ó mọ́mọ́ ẹ gbà.
Ajíṣebí Yorùbá làárí, ìran Yorùbá ò ní í ṣe bí baba ẹnikẹ́ni. Yorùbá Nation Transistor Radio, àkọ́kọ́ ọrú rẹ̀ nílẹ̀ adúláwọ̀. Bó ṣe wúlò fún ara ilé ló tún wúlò fún àwọn tó wà lóko. Kódà àwọn aráàlú òyìnbó náà ò gbẹ́yìn. Kétékété ni wọ́n ń gbọ́ wa káàkiri ayé. Ẹlẹ́ran ń gbọ́ Yorùbá Nation Radio láàrin ọjà, onímárúwá àti onítẹ̀sí kò gbẹ́yìn. Oníbejì ní frequency wa lórí shortwave, 17735 kilohertz àti 11795 kilohertz. Rédíò alágbèékiri, ìyẹn transistor radio tó jẹ́ ti Yorùbá Nation ní kíẹ́rà láti gbọ́ Yorùbá Nation radio station kétékété. Ẹ tún lè download Yorùbá Nation Radio TV app lórí Play Store láti máa gbọ́ wa lórí fóònù yín tàbí kọ̀ǹpútà. Yorùbá Nation Transistor Radio ní FM, SW, AM. Ó tún ní Bluetooth, torchlight. Kódà ẹ tún lè ṣáàjì fóònù yín lórí Yorùbá Nation Transistor Radio. Yorùbá Nation Transistor Radio ń lo solar, bátìrì àti iná mọ̀nàmọ́ná. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, www.yorubanationradiotv.com tàbí info@yorubanationradiotv.com, WhatsApp +447 300640535. Èyí kò ṣẹlẹ̀ rí kí iléeṣẹ́ rédíò kan tún ní rédíò àdáni fún ara wọn. Ìran Yorùbá ní àkọ́kọ́ ọrú rẹ̀, ìran Yorùbá ló kájú ẹ̀. Yorùbá Nation Radio TV, ohùn àlàáfíà.
Bó ṣe rí lẹ ti gbọ́ yẹn o. Now, báwo lẹ ṣe wá fẹ́ rí rédíò yìí rà? Ẹ wá tẹ etí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. Ó simple, wọ́n ti kó dé ní rẹpẹtẹ. Ẹyọ kan kì í ṣe ẹ̀bi wa o. Gbogbo yín lẹ mọ̀ tí dọ́là sọ. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ bí dọ́là ṣe wọ́n tó ṣe bàjẹ́ ni mo sọ̀rọ̀ lé lórí lánàá. Tó bá jẹ́ pé ìgbà tí wọ́n ń ta dọ́là ní ₦200 ni, èló ni 30, èló ni bí $32 máa jẹ́? That would be around 7,000, 6,000 sí 7,000 ló máa jẹ́. Òrè oye tí ẹ bá máa rà nìyẹn. Ṣùgbọ́n pẹ̀lú bí dọ́là ṣe rí lọ́wọ́lọ́wọ́, Ló fà á tí price yẹn fi lọ sókè, 32, $30 or, I mean, $30 or £30 ní ẹyọ kan. Ìgbà tó máa convert ẹ̀, ó ṣáà bọ́ síbi ₦35,000 lẹ́yọ kankan. Rédíò yìí, mi ò fowó lé lórí o. Wọ́n kó fún mi, wọ́n dẹ̀ sọ fún mi pé oye tí wọ́n ń tà rèé, òun rèé, 35,000 lẹ́yọ kan. Tẹ́ ẹ bá wò gan pẹ̀lú gbogbo qualities tó wà nínú rédíò yẹn, mọ̀ pé ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ọlámilékan Sebo, you have ordered for two in Lagos. Gbọ́dọ̀ ti yọ gbọ́dọ̀ wàá dá padà. Ọwọ́ mi ni kó o ti wá order fún ọwọ́ mi. Tó o bá dá padà, màá bá ẹ wọ pírígìdì ìyà, wàá dédé rí mi tí mo dọ́dọ̀ ẹ lẹ́kọ̀ọ́ ni o mọ̀ kí dá padà o wá order látọ̀dọ̀ Ọmọlúkà. Ìyẹn kọ́ ni. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ bá nílò, ẹ tètè order lọ́dọ̀ mi kíákíá, ẹ má jò pẹ́. Ẹ béèrè pé mo nídìí Ọmọlúkà. Tèmi ni pé tó bá ti order fún tiẹ̀, oye tó o bá fẹ́ adọ́dọ̀ ẹ. A máa send the details yẹ, wọ́n á dẹ̀ send ẹ̀ sí ẹ direct tí ò ní yí padà. Orí tètè béèrè, mo ti sọ iye tó jẹ́ fún yín, 35,000 lẹ́yọ kankan ẹ̀. Fún àǹfààní ẹ̀yin èèyàn wa tó wá wà nílùú òyìnbó, ẹ lè fẹ́ rà fún daddy yín nílé kán máa gbọ́, káwọn náà lè máa gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ nípa ìrìnàjò Yorùbá, kán lè mọ ibi tá à ń lọ. Ẹ lè fẹ́ rà fẹ́ gbọ́n yín, ẹ lè fẹ́ rà fáwọn àbúrò yín. Are you going to pay for transport? Ọlámilékan Sobo, tètè kó tètè má jà. Tẹ́ ẹ bá fẹ́ rà, ẹ jọ abẹ̀yìn ni, ẹ̀yin náà ẹ fi ṣe ìrànlọ́wọ́ fún wọn o, kò burú o. Ó wúlò fóbìnrin, ó wúlò fọkùnrin. Ẹ ti gbọ́ àwọn àlàyé tí mo ṣe nípa ẹ̀. Ẹ lè ra mẹ́rin, ẹ lè ra márùn-ún, kódà bó jẹ́ méjì lẹ rà tẹ́ ẹ ní ká kán fún yàn, tàbí kó o pàṣẹ pé lọ bá mi fún lágbájá, adọ́dọ̀ wọn o. Kì í ṣe gbogbo èèyàn ló máa lágbára àti rà o. Ó wù wá pé kí price ẹ lọlẹ̀, ṣùgbọ́n ẹ wo tí dọ́là sọ, kán tó ship ẹ̀ dé, kán tó kó dé láti ibi tán ti lọ ṣe, dọ́là ti sọnù, ó ti lọ ní rẹbìtì. Kì í ṣe ẹ̀bi wa o. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ la bẹ̀ yín. Ọlámilékan Sobo, bó ni mo gbé àfọ̀ṣẹ mi sí gan-an? Ọlámilékan Sobo, má jẹ́ kí n sọ̀rọ̀ ẹnu mi. Ọlámilékan Sobo, ẹ lọ ṣọ́ra o, tètè kó lọ kó wá ọ̀dà lọ́dọ̀ Ọmọlúkà. Bá ọba pè mí lójó òwú kò kàn mí. Gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, òun rèé, ó ti ready. Ẹ order fún ti yín. Tó bá jẹ́ pé ẹ ní nọ́mbà àwọn wọ̀nyẹn direct, ẹ lè order lọ́dọ̀ wọn, kò sí tó burú bẹ́ẹ̀. Ẹ order, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ pé látọ̀dọ̀ Ọmọlúkà lẹ ti gbọ́, lẹ́dẹ̀ ti wá ṣe é. Tèmi nìyẹn. Ẹ jẹ́ ká mọ̀ pé látọ̀dọ̀ mi lẹ ti wá. Lámilékan Sobo, tẹ bá ti order fún, kò sí wàhálà. Ẹ jẹ́ ká mọ̀ pé látọ̀dọ̀ Ọmọlúkà ni, torí gbogbo Yorùbá Nation lẹ́yìn wà lóòótọ́, ṣùgbọ́n èmi gangan mo ní Ọlámilékan Sobo, èmi gangan ni mo ní. So n tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. So ẹ order lọ́dọ̀ wọn, kò sí tó burú, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ pé látọ̀dọ̀ mi ni. Bóde jẹ́ pé ẹ fẹ́ order látọ̀dọ̀ mi direct, kò burú, adọ́wọ́ yín, èmi mo guarantee yín, òun rèé, ó máa dọ́wọ́ yín. Ẹ gbà bẹ́ẹ̀ bí mo ṣe sọ, adọ́wọ́ yín. Ẹ order, ẹ̀yin tó lọ́wọ́ bá a lè rí èèyàn kan kó gbé 500,000 sílẹ̀, ó ní ó yá, mo ra 500. Ẹlòmíì lè sọ pé òkè, èló ni 300 lè rà? 35 35 lọ́nà three, lọ́nà 350, that is 10. Téèyàn bá fẹ́ ra ẹyọ 10 ẹ̀ bó ṣe wà, that is 350,000. Owó tẹ́ fi ń jẹ bọ́gà. How much is 350,000? Kò tí ì pé $200. Yes, kò ju $200 lọ. This is what you can still afford. Mo mọ̀ pé kò yí sí àti rí irun mú ni, ó yé mi, mo mọ̀ nínú òtútù, nínú ọ̀gìnìtì, mo understand, but this is what you can still afford. Buy it fún àwọn tó bá yẹ kó o fún. Gbà tiẹ̀, màmá máa gbọ́ gbogbo tó bá ṣe nílẹ̀ Yorùbá. Gbà tiẹ̀, ó dẹ̀ ṣe é tún ṣe o. Gbogbo ẹ̀ ní bàbá wa Yọ̀kú ká máa wá sọ̀rọ̀ lé lórí. Tó bá bàjẹ́, ṣó ṣe é tún ṣe? Gbogbo ẹ̀ náà ti ṣiṣẹ́ lé lórí, gbogbo ẹ̀ náà máa wá sọ fún mi, ó ṣe é tún ṣe. So má sọ pé torí pé ó bàjẹ́, ó lọ jù sọnù. Rárá o, ó ṣe é tún ṣe.
So tètè order fún tiẹ̀ lénìí kó tó di pé ó ṣe kí ni ìwọ̀nba tán kó wá kó tó tán nílẹ̀. Wàá sọ pé kòtò kòtò. Ẹ mọye millions of ilé tó wà nílẹ̀ Yorùbá. Ẹ má dẹ̀ gbàgbé, mo sọ fún mo ní gbogbo gbogbo nínú ọdún tuntun. Ọlámilékan Sobo, má jẹ́ kí n tún gbé síta again o. Má tí n bá sọ ọ̀rọ̀ sí, màá ní kó máa bọ̀ lọ́dọ̀ mi lákùrẹ́ lálẹ́ yìí. Wàá dákùrẹ́ lálẹ́ yìí o. Mo burú gan, mo máa lóògùn, mo lóògùn gan, oògùn burúkú ń bẹ lọ́wọ́ mi o. Ọlámilékan Sobo, oògùn burúkú ń bẹ lọ́wọ́ mi, ẹ má múnú bí mi o. Tó àní rí ju báyìí lọ. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, nọ́mbà Ọmọlúkà rèé. Ìwọ tó o bá fẹ́ ra tiẹ̀, 07046092484. Again, 07046092484. Nọ́mbà mi nìyẹn fún ìwọ tó o bá fẹ́ order fún tiẹ̀. Wádé yìí olóró ọ̀kadà Ọlámilékan Sobo, o ṣáà ń wá mi, ẹ ṣáà ń wá, ẹ ń tọ́ mi, ẹ fẹ́ tọ́ mi, ẹ fẹ́ tì mí, kò dáa o. Ẹ má tì mí o, mo lóògùn o. Nọ́mbà Ọmọlúkà nìyẹn, ẹ kàn sí mi. Tẹ bá ti order fún tiyín, adọdọ yín pápápá, ó máa dọwọ́ yín oore adọdọ yín. Ìwọ tó bá dẹ̀ fẹ́ rà, tó fẹ́ kí n bá ẹ fún yàn, tó fẹ́, ó yá, mo sanwó méjì, bá mi lọ fún lágbájá, bá mi fún ẹni báyìí, bá mi send ẹ̀ síbi báyìí, màá bá ẹ mú lọ. Bó dẹ̀ pé kó ra kó ní ẹ bá wa pín fún yàn. Ìyá kan máa ń pè mí láti Lọrin. Ìyá yẹn, ìyá olóyè Sunday Ọmọdéyẹmọ, ó nífẹ̀ẹ́ Sunday dákú. Aṣọ ṣíṣe olóyè, ó lóun nídìí owó tó wà lọ́wọ́ òun ò tó, ṣé òun lè sanwó ẹ̀ lẹ́ẹ̀mejì? Mo wá rẹ̀, mo ní máa mọ̀ bó lẹ́ ṣe sanwó aṣọ lẹ́ẹ̀mejì. Oníkódà àwọn daddy náà fẹ́, àwọn táwọn jọ wà nítòsí, gbogbo wọn náà fẹ́. Nínú eléyìí tẹ́yìn tẹ́ ẹ fowó lẹ̀ tá ti rà, mo ní láti lọ mú ẹyọ kan bẹ̀. Mo mú odindi roll kan, which is ọ̀pá 12, mo ká rogbórógbórógbó, mo roll ẹ̀, mo lọ fún driver pé ẹ lọ bá mi fún màmá yẹn ní Ìlọrin. Màmá yẹn ti pè mí lẹ́ni, ó ti gbaṣọ, ó ti fẹ́ gbàdúrà kú. Irú màmá yẹn tá a wá send irú eléyìí kan náà sí pé kó gbà, báwo ni inú ẹ̀ ò ṣe ní? Ọkẹ́ a máa súre ní ìwọ tó bá rà á, ọkẹ́ a máa súre fún ẹni. I can assure you that tọ́lọ́ bá fún ẹ lórí ọ̀fẹ́, ẹ rà wá, àbáyé pin débi tẹ́ ti máa tí ìrè yẹn á máa dọ́dọ̀ yín. Ẹ jù bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọmọlúkà ni mò ń jẹ́ pé tètè máa kọjá de ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ẹ sọ bẹ́ẹ̀. Ọlámilékan Sóbò, mi ò rọ́wọ́ ẹ. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, kọ tiẹ̀ jáde ní kíákíá, ó ti pẹ́ jù, mo ti ń lọ. Àpèsè Samuel, God bless you. Ọmọtúndé Good, God bless you. Simafu, God bless you, thank you. Àfáàfọlọ́runṣọ́ ìyàndá ọkọ̀ dúpẹ́. Ẹ ń wá ìjà. Àfáàfọlọ́runṣọ́, ẹ kúkú sọ ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ gangan gan. Ṣé ẹ Sóbò lẹ́ ń bá sọ̀rọ̀ ni tàbí ta ni? Àbí Bàbá Èkìtì? Ẹ sọ ẹyan dáadáa tó rọ̀ rẹ́ lèmi àtẹ̀yìn àjọ close gan, a lè jà láéláé. Ṣùgbọ́n mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń gbé yẹn, ẹyan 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 dáadáa. Ẹ jẹ́ kí mẹni tẹ́ ẹ̀ ń sọ gangan. Ẹ ò àfáàfọlọ́runṣọ́, ta lẹ̀ ń sọ gangan? Ẹ tí ẹ tọ́ ẹ tètè sọ jáde sí i o. Tẹ́ ẹ bá pè ní parí pé ẹ sọ pé Sóbò lẹ̀ ń sọ, ẹ kọ́ jáde pé ìsì Sóbò. Ẹ kọ́ bẹ́ẹ̀ yẹn pé Sóbò lẹ̀ ń sọ. Ẹ mi ìrọ́wọ́ yìí, ẹ sọ pé Sóbò. Ẹ̀yin tó pọ̀, ẹ má dáwọ́, ẹ máa kọ́ o. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, ẹ máa kọ́ lọ. Ó yá, ẹ máa kọ́, ẹ máa kọ́. Ẹ sọ pé Sóbò. Èwo ni ọkọ dúpẹ́? Ìyá lábúlé ojú oge, God bless you, thank you. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, ẹ ṣé, mo dúpẹ́. Ó yá, ẹ máa kọ́, ẹ máa kọ́. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ọkọ dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlámilékan Sóbò, ọkọ dúpẹ́, mo dúpẹ́ o. Àfáàfọ́ lọ́sọ̀ ìyàǹdá, mo ti ń lọ, mi ìsọ̀rọ̀ mọ́, ẹ ti múnú bí mi. Irú kí leléyìí jẹ́?
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to desired destination. But a marriage can be funny at times when it comes to other side, like great sadness, worried, a high level of tension, anxiety, and depression. But do not panic.
The book Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nifaturoti offers solutions against domestic violence. The book is available on Amazon.com for free shipping, also at Indigo Chapters in Canada and bulkbookstore.com for large quantities. The more copies you buy, the cheaper the price. For more info, log on to www.widowsadvocate.org. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. Get your copy now.
Ajíṣebí Yorùbá làárí, ìran Yorùbá ò ní í ṣe bí baba ẹnikẹ́ni. Yorùbá Nation Transistor Radio, àkọ́kọ́ ọrú rẹ̀ nílẹ̀ adúláwọ̀. Bó ṣe wúlò fún ara ilé ló tún wúlò fún àwọn tó wà lóko. Kódà àwọn aráàlú òyìnbó náà gbẹ́yìn. Kétékété ni wọ́n ń gbọ́ wa káàkiri ayé. Ẹlẹ́ran ń gbọ́ Yorùbá Nation Radio láàrin ọjà, onímárúwá àti onítẹ̀gísí kò gbẹ́yìn. Oníbejì ní frequency wa lórí shortwave 17735 kilohertz àti 11795 kilohertz. Rédíò alágbèékiri, ìyẹn transistor radio tó jẹ́ ti Yorùbá Nation ní kíẹ́rà láti gbọ́ Yorùbá Nation Radio Station kétékété. Ẹ tún lè download Yorùbá Nation Radio TV app lórí Play Store láti máa gbọ́ wa lórí fóònù yín tàbí kọ̀ǹpútà. Yorùbá Nation Transistor Radio ní FM, SW, AM. Ó tún ní Bluetooth, torchlight. Kódà ẹ tún lè ṣáàjì fóònù yín lórí Yorùbá Nation Transistor Radio. Yorùbá Nation Transistor Radio ń lo solar, bátìrì àti iná mọ̀nàmọ́ná. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, www.yorubanationradiotv.com tàbí info@yorubanationradiotv.com, WhatsApp +447 3006 40535. Èyí kò ṣẹlẹ̀ rí kí iléeṣẹ́ rédíò kan tún ní rédíò àdáni fún ara wọn. Ìran Yorùbá ní àkọ́kọ́ ọrú rẹ̀. Ìran Yorùbá ló kájú ẹ̀. Yorùbá Nation Radio TV, ohùn àlàáfíà.